Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oya, a máa celebrate lálẹ́ yìí. Tala celebrate nà, Màmí Alájà Adébákà Ìgbò Gbò DJ Ṣókí lọ́wọ́ ọbẹ̀ òkè fílẹ̀. Volume, volume, volume. Volume, volume, volume. Hey. Ọba ní Gàspọ́ọ̀chì wọn sọ. Hey, Ayọ̀bọ̀lọ́lá ṣì máa ṣoríire. Hey, ọ̀nà fọ́fọ́lá, orímàdé ó máa já sọ́lá. Hey, ọ̀nà fọ́fọ́lá, orímàdé ó máa já sọ́lá. Ọ̀nà fọ́fọ́lá, orímàdé ó máa já sọ́lá. Ọ̀nà fọ́fọ́lá, orímàdé ó máa já sọ́lá. Fúlẹ̀ ṣe bẹ́ẹ̀ ní làwọn ó pa ẹ̀kú máa jọba náà. Ṣáàtì kéde bàbá àti pé yẹn dá wa lọ. Little boys were more than dasha. Orí bọ́lá kó ká tún dáṣà. Kẹjà láti ká tún dáṣà. I look up to you, ṣáà on me. Your grace is around ojú pọ́n mi. And I don't wanna give up, give up, give up. Ojú wọn sọ. Ayọ̀bọ̀lọ́lá ọ̀ṣùnà ṣoríire. One, two, three, go. Afọ̀fọ́lá o. Sọlá jẹ́ sọlá. Fọ́lá fọ́lá fọ́lá. Fọ́lá fọ́lá fọ́lá. Ọmọdé ọmọdé sọlá. Hey, that's it. God bless, God bless, God bless.
Wá ṣe ẹ wà lọ́bẹ̀. Bí wọ́n tẹ́ wáyé. Bí wọ́n tẹ́ wáyé. Ọ̀làdé. Come on, say. Ladies and gentlemen, congratulations to Lady Bagale. Check them out, check them out, check them out. Oh, yes, yes. Hey! Don't do me funny tonight. Ladies and gentlemen, everybody say.
Àánú láàrí gbà gbogbo wa pátápátá. Èèyàn tí ọ̀rá àánú gbà wọ́n bá ní wọ́n ó ṣe ẹ máa ṣe yẹ̀yẹ́ wọn. Lẹ́yìn olówó lọ́wọ́, ó pọ́sibù kọ́mọ tó bí kó jẹ́ bí lọ́ọ̀ ní àlàáfíà ayé o. Mo wá báyìí dúpẹ́ fọlọ́ ọ̀hún Ọláìdé Ṣákìrà, eléyìí tó ṣe kò ní dúró ń bí. Wàá tún tẹ̀síwájú lọ́lọ́ọ̀lọ́hún ọba, wàhálà mú Ọlọ́run sáàtì ìgbà sí i. Òkè Ìbàdàn nílé Olúyọ̀lé, ìyá Ṣákìrà àtúmọ̀ báyìí dúpẹ́. Mo báyìí dúpẹ́ fọlọ́ọ̀hún abiyamọ gidi. Èèyàn tó fọwọ́ ṣáàkì sẹ́nu iṣẹ́. Wàlímúkàndá sì mo báyìí dúpẹ́. Kọ́mọ ẹni ó ṣeun rẹ lójú ẹ̀mí ẹni ẹ̀rí bó tọ́pẹ́. Ọláìdé mi Ṣákìrà o. Láìdé mi Ṣákìrà.
Oga, where you dey run go?
Gbogbo ẹ̀yin ọ̀gá ọ̀gá tó ń bẹ ní kálẹ̀ Kí yín ẹ̀yin veteran lápapọ̀ gbogbo. Àtọ́rí ìtàgé àtẹ̀rẹ́ òní ìlú kọrinkọrin. Gbogbo yín ẹ kú àdúró ti Fọláìdé. Àjọ líle bá ara wa ṣe araba ń bí. Tẹni tó ti ṣe òní ìbàjẹ́ o. Ẹni wojú Ọlọ́run ìrì akárí. Fọlá ẹni lọ́wọ́ bábá fún. Fọlá àrú ẹ̀ kò fi tọrọ. Má jọ̀wọ́ ọmọnì kejì tìyẹ. Kọ́lọ́hún lè gbàdúrà gbogbo wa. Ọláìdé mi Ṣákì Ṣákìrà. Ọmọ ní Fádégò oróyè àdé orí òkì. Orí tó lọ́wọ́ bá ṣe o, àlọ́ já sọpẹ́. Orí tí bàbá mi yóò ṣe o, ó já sọpẹ́. Ìbọn láwọn bẹ́yìn bẹ́yìn ọ́. Ọlọ́run ọba tó ní mímọ̀ ń ṣe lọ́dọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.